Zakatul fitr ọ̀ranyàn ló jẹ́ lórí rẹ wípé kó yọ fún ẹrú rẹ tí ń bẹ lábẹ́ rẹ. Ẹrú tí ń bẹ lábẹ́ rẹ, ìwọ ọba wà lẹ́kọ̀ọ́, kẹ́rù rẹ kọjá pé ibi tó ń wà ó ní gọ̀m̀bẹ̀. Ìwọ tó wà lẹ́kọ̀ọ́ tó yẹ pé abẹ́ rẹ náà ní ti ń jẹ, ìwọ lọ ń tọ́jú ẹ̀, ìwọ náà lọ́ọ́ bá yọ zakatul fitr. Wọ́n ní Abdullahi bin Umar radiyallahu anhuma, òun náà ni ọ̀rọ̀ yìí jẹ́ mọ́. Nafi' tó jẹ́ ẹrú rẹ̀ tẹ́lẹ̀ rí, àmọ́ tó ti bọ́kùn kúrò lọ́rùn rẹ̀, tó sọ́dọ̀ọ́mà tó lu wá sànù Nafi' tó na wàmà tó dolùmọ́ ńlá. Ọ̀rọ̀ bó mo ṣe jẹ́ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan Allah tí ó bá ṣoore fún yàn, ẹrú ni tẹ́lẹ̀, ó wá sọ́dọ̀lùmọ́ ńlá. Báyìí òun lọ́gbọ̀rọ̀ yìí wá. Wọ́n ní Abdullahi ibn Umar ó máa ń yọ zakatul fitr fáwọn ẹrú rẹ̀, torí pé ṣẹ̀ríà ní olówó ẹrú nínú èdè burúkú ìníkọ́ máa pẹ̀rú ní ẹrú rẹ̀, ẹrú mi, èdè burúkú ni ó ń bẹ nínú manahil alfaz, àwọn gbólóhùn tí ọ̀dà tí ṣẹ̀ríà kọ̀ fún wa. Wọ́n ní tó bá fẹ́ pẹ̀rú rẹ̀, ó sọ pé ọ̀dọ́kùnrin mi, ọ̀dọ́kùnrin mi. Torí àwọn sọ pé Ibn Umar radiyallahu anhu ó máa ń yọ zakati fáwọn ọ̀dọ́kùnrin rẹ̀, ìyẹn àwọn ẹrú rẹ̀. Alladhina bi wadi al-qura, àwọn ẹni tí wọ́n wà ní wadi al-qura, wa bi Khaybar, àtàwọn tí wọ́n wà ní Khaybar tí wọ́n bá ṣiṣẹ́ lọ. Àìkò jẹ́ pé wọ́n ń gbé pọ̀ pẹ̀lú ẹ̀ kọ̀kọ́ dínà kó yọ zakatul fitr fún wa. Eléyìí ń ṣàpèjúwe pé zakatul fitr ọ̀ranyàn ló jẹ́ lórí rẹ wípé kó yọ fún ẹrú rẹ tí ń bẹ lábẹ́ rẹ. Ẹrú tí ń bẹ lábẹ́ rẹ, ìwọ ọba wà lẹ́kọ̀ọ́, kẹ́rù rẹ kọjá pé ibi tó ń wà ó ní gọ̀m̀bẹ̀. Ìwọ tó wà lẹ́kọ̀ọ́ tó yẹ pé abẹ́ rẹ náà ní ti ń jẹ, ìwọ lọ ń tọ́jú ẹ̀, ìwọ náà lọ́ọ́ bá yọ zakatul fitr.